Alájì Ìmẹ̀kú Aláyíwá Ibi Afọ́jù. Bàbá tani mọ́ṣáàdì àwọn àwọn ẹ̀fọn Aláàjì ọ̀lọ́. Èèyàn tó bá wà ní ilẹ̀ tó jẹ́ Adébí. Aláàjì wà sí ìlú Kọ́láwọlé. Kọ́láwọlé ló sọ ọdún fún ẹ̀dín rọrùn. Tí mo pẹ́ pé onífújì, táwọn bá wa ṣe, tápá bí tó ń jókòó sápá yẹ, táwọn ọmọ Èkó tó ń bá ọmọ Agége ṣe, tẹ́lẹ̀ Mùṣín tó wọlé sájégúnlẹ̀, Kọ́láwọlé, àṣírí ẹ̀ àwọn àbò Kọ́láwọlé. Mo ti raka láti dé ìrìnàjò ẹ̀jú mi lọ́jọ́ ẹ̀kí ìpàdé ẹni. Ẹni bí ẹni tó bá mi lẹ́sẹ̀ tó wá sí mi gẹ́gẹ́ bí ẹgbẹ́ mi. Yẹ́n ká tó lè tó lùpàyẹ̀ wá sí wù mí. Àpàyẹ tún lè bàbá rí ẹ̀ lọ́tù. Àjọṣe wa, ọlọ́run má jẹ́ kó bàjẹ́, ọba tó fi ìfẹsẹ̀ wá pọ̀ ọdún ní ìlú ẹ̀tì wa. Olùwà ìwà sí ìwà ìlú. Ọmọ náà ètò ọ̀nà débẹ̀. Aláàjì mọ̀ ní iná lọ́wọ́. Ọmọ akẹ́kọ̀ọ́ sí ọmọ àdúgbò ọdún. Àwọn ọmọ Agége. Àwọn ọmọ Agége. Akẹ́kọ̀ọ́ sí ọmọ ọmọ pẹ̀lú wa. Yóò bá bá dé mú sí ọmọ pẹ̀lú wa. Àbábọ̀ sórí. Èèyàn ọmọ Agége orúkọ ètò mi lọ́mọ mi náà. Orúkọ ètò mi lọ́mọ mi. Ìyàtọ̀ ojú mi dé àwọn àpáta, àwọn sanwó èèyàn aláàjì yóò. Aláàjì yóò ní ọ, ọmọ sọ̀rọ̀ ọmọ ọmọ ẹ̀fọ́ kò kalẹ̀ o, aláàjì aláàjì yóò. Ọmọ kò lè bàjẹ́, akẹ́kọ̀ọ́ sí i, ọmọ kò lè bàjẹ́, ó sanwó, ọmọ akẹ́kọ̀ọ́ lọ, gbogbo sàlẹ̀jà, gbogbo pápá òkú, òṣèré òṣèré, ọmọ sanwó mi, ó ṣe aláàjì, àlàyé àlàyé, àwọn ọmọ Agége, àwọn ọmọ Agége, akẹ́kọ̀ọ́ sí ọmọ pẹ̀lú wa, yóò bá bá tó sọ̀rọ̀ wọn máa ń pè é wa, àwọn ẹ̀wọ̀n ṣe wọn máa ń pè é. Agége orúkọ ìgbòmí lọ́kọ̀ mi náà. Orúkọ yìí. Bóyá kó lé ẹ̀dọ́ yìí ló bàbá àti kàlífọ́. Ọmọ mẹ́fà tó ń jẹ́ Rashídù. Ọkọ tẹ̀mí mọ́ sí báwo. Bóyá ọmọ ẹ̀fà Rashídù òkè. Ọmọ ẹ̀fà Rashídù òkè. Mẹ́ police officer àwa. Mẹ́ police officer àwa. Ọkọ̀ ọmọ yẹn láwọn máa police àwa. Ọkọ̀ ọmọ òṣìṣẹ́ ẹlẹ́sẹ̀ wá mi. Ọ̀yá ọmọ òṣìṣẹ́ ẹlẹ́sẹ̀. Wọ́n bá ẹ sọ̀rọ̀ lórí gbà. Wọ́n bá ẹ sọ̀rọ̀ lórí gbà. Tó bá fojú kan bá fà ó, wá gbà. Tó bá fojú kan bá fà ó, wá gbà. Ee, wá gbà yí pé kọ̀dà ní bàbá. Ó yá láti bẹ̀ lọ, láti bẹ̀ lọ, gbẹ́sẹ̀ sókè sókè. Ó yá má torí àwọn ọ̀dọ́. Ó yá má torí àwọn ọ̀dọ́. Ọmọ tí náà ní ìgbà. Àjàdí àfọwọ́ ní àwọn. Kékeré ò ní ìgbà. Àwọn ò ní ìgbà. Àwọn kúrúkú ikú lélẹ̀. Ọmọkùnrin adé ọwọ́ bàbá mi wọ́n. Aláwọ̀ adé kúrúkú ikú lélẹ̀.
Thank you. Ẹ jẹ́ ká kí ìwọlé Alhaji King Sulaiman Alao Adekunle Malaika Madiba Seriki Fuji, ẹ má kó lọ́fíìsì yìí o, ẹ má kó bẹ́ẹ̀ o.
Ẹ ṣe wá bẹ́ẹ̀.
Tó bá sọ pé mo ń fẹ́, Ọlọ́run ṣá ló kí o. Kò dẹ̀ sọ pé mo mọ̀.
Ẹ jẹ́ kóun náà kí.
Ọlọ́run ṣá ló kú wa. Ọlọ́run ṣá ló kú wa.
Òun náà kí Madiba.
Tó bá sọ pé mo fẹ́, Ọlọ́run ṣá ló kí o. Kò dẹ̀ sọ pé mo mọ̀ Ọlọ́run ṣá ló kú wa.
Tíre.
Superstar
Ọlọ́run ṣá ló kú wa.
Thank you.
Nítorí kí ni ikú ló máa ní bá o. Ọlọ́run ṣá ló ṣẹ̀dá mi o. Bó ṣẹ̀dá mi kí o lè kọ́ńpléènì o. Ẹni tí inú ẹ̀dùn kò mọ lọ́hùn lẹ́jọ́.
Ọlọ́tọ̀ àti Alhaji Isa Mẹ́ríkà, ẹ máa bọ̀.
Wonderful Fuji artist. Alhaji Malaika.
Thank you. Alápẹ̀lẹ̀ Alhaji Ibrahim Alápẹ̀lẹ̀. Bákan ló kí Faisal brother mi.
All right.
Thank you.
All right, all right.
Ẹni tí àpọ̀lé bá tọ́ sí, ẹ jẹ́ ká fún un.
Alhaji King Sule Alao Adekunle Malaika, the Kibla of Fuji music.
Nínú oní Fújì, kò ṣe ẹni téèyàn lè fọwọ́ lọ sẹ́yìn.
I swear to God.
Ó pọ̀.
Wọ́n fẹ́ lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ ní Nàìjíríà, wọ́n fẹ́ káàkiri àgbáńlá ayé.
Ọmọ wa kò fọ́ rí.
Ó 40.
20 plus 20.
Alhaji Isa Alabi Mẹ́rìndà àti ọlọ́tọ̀ ọ̀yá.
I swear to God.
Bá a ṣe ń ṣe yẹ ìṣẹ́jú 5.
Never cut on French. Never cut on French. Never.
Kábíyèsí, kábíyèsí, ìkẹ́ ẹ bá mi.
Ó pọ̀ sẹ́. Ẹsẹ̀.
Ẹgbẹ́ bàbá yín jáde, bàbá wa rí.
Olóṣì àkọ́bí wà sí from hospital to coma. Àkọ́bí wà sí.
Àṣé kò sẹ́ni kò sọmọ ìyẹn eléré tó wà important. Àwọn bíbù yẹn, àwọn náà lò kó wọn o.
I swear to God.
Tọ́ bá ti lọ báyìí, wọ́n ń gbé lọ ní o.
I swear to God.
Ebi ti pa olùgbà yìí.
I swear to God. Eh?
Ebi ti pa pápá ìjà òsì wa lára.
Àwa gbọ́mọ̀ lára àwa MC.
Swear to God.
Ẹ ní pé mo ti rù.
Ó rú.
Ah, àwọn náà ní nǹkan wọn o. Tọ́ bá lọ báyìí, wọ́n ń gbé lọ ní o.
I swear to God.
Ah, olùgbà yìí kò ń pè wá.
Hey.
Tí màláka bá wà ní ló máa ń pè.
Eh?
Kó pé wà yìí, ó ń pẹ́ ẹ̀ bá kù síbẹ̀.
Ọ̀yà ọlọ́tọ̀.
All right.
Tí bá lọ́gbọ́n lórí mo rẹ̀ ní fi dọ̀lọ́ wá dékúlé. Tí bá lọ́gbọ́n lórí mo rẹ̀ ní fi dọ̀lọ́ wá dékúlé tó ń jẹ́ mọ́ níbẹ̀. Lọ́jọ́ tó ti bọ́ mọ́ màálù lápò ló ti jọ pé ewúrẹ́ lọ o. Àìdé mi bá rí sáà o, agbájé lọ́la kọlọ́mbà mi fọ̀rọ̀ pẹ́. Àbọ̀rin àìlá mi kọ́ ní tì í o. Pẹ̀lú Wàsíù tó ń jẹ Àyìndé. Pẹ̀lú Pàṣùpà tó ń jẹ Àlàbí. Pẹ̀lú Adékúnlé tó ń jẹ Màláka o. Àwọn tí bá mú mi wọ́n fi ṣeun gan-an. Àwọn lókùn kọ́ ló máa ṣe gbàgbé wọn. Àwọn lókùn kọ́ ló máa ṣe dọ̀tí wa o. Àwọn lókùn kọ́ ló máa ṣe. Bóyá láti bẹ̀rẹ̀ lọ jẹ́ ń gbáyé ló máa gbáyé, jẹ́ ń gbádùn ló máa gbádùn, jẹ́ ń jèrè ló máa lè jẹ. Ẹnu ẹni lábí kan lè jẹ́ o. Èkó làwà tá a ti gbénú. Ibi ọlọ́gbọ́n ti dòrí ẹja mú. Òkùnkùn láti dùrù kọ́. Mo kí gbogbo lórí tó ń bẹ̀ níkàlẹ̀ tọ́jú dúkì tó máa dùn. Abíọ́dún ọlọ́dọ̀ ló ń ṣe. Ìbàrẹ̀ bàbá wo tó pẹ́ náà síta, ìbàrẹ̀ mẹ́sì. Mo kí gbogbo èèyàn ká wa. Ìbàrẹ̀ bàbá Mọ́nùrù máa jáde. Bàbá sẹ̀rí ẹlẹ́jà o. Òun kọ́ ni nǹkan ṣe ń pẹ̀já. Ó tún fún ní ilẹ̀ jẹjẹ. Ṣe ní kọ̀ǹpútà ọ̀gá. Olùkàyè wá sí ìlú kan. Ọmọ pẹ́ wá, ó máa kú kálẹ̀ o. Tó bá jẹ́ nígbà díẹ̀. Ó yá, náwó ẹ̀ sókè o. Náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Rí àdáwà. Rí àdáwà. Rí àdáwà. Náwó ẹ̀ sókè o.
Màmá o, àwọn ẹ̀sìn ọ̀pẹ ẹ̀fọ́ ó yẹ náwó ẹ̀sọ́ ọ̀gá sí ìdẹ́jú kọ̀ǹpútà o, ọ̀gá ẹ̀wá ó yẹ náwó ẹ̀sọ́ o, náwó ẹ̀sọ́ o, ẹ̀sìn ọ̀pẹ ẹ̀fọ́ ọ̀gá ọ̀nà wọlé àlọ́ lọ. Tọ́lá ní ìyàtọ̀ tí a lọ láyọ̀ ọ̀hún ló mú. Tọ́lá ní ìyàtọ̀ tí a lọ láyọ̀ ọ̀hún. Ẹnì fi ṣe é ṣe lẹ́kọ̀ọ́, àmàmúta ṣe èrò lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́. Tọ́lá ní ìwé láwọn bàbá wọn. Kìràkìtà mọ́ ni wọ́n, àmàbísíbísí, kìràkìtà mọ́ ni wọ́n. Olùkọ́lé wa sí ọmọ yọ aláàfin, òjò bá jẹjẹrẹ ọmọ àtibá, àjíṣe bí ọ̀yọ́ láàrin, ọ̀yọ́ ṣe bí bá bẹ́ẹ̀ kọ́. Ọ̀gá mi yá sí ìdá o, ọ̀gá oníbùjì o. Bóyá ká tó máa lọ, ayé sọ́fà sọ́fà ìyẹn ti kọjá. Mo ti sọ́fà sẹ́yìn ìyẹn tẹ́lẹ̀ rí o. Ayé gbádùn gbádùn kò wá ní sẹ́yìn o.
Dẹ́kun mi dáàbò bàbá bá. Ọmọ kì í tọ́ka fòjì ìyára equality. Olóyè jẹ́ aláìlúwà. Lagos Tech Club Èkó náà làwọn àyè kúnlẹ̀.